Mi tún fẹ́ gbọ́ pó mọ́. Ebenezer Obey, ó tó níbi tẹ́ bá dé yẹn, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ọ̀rọ̀ fẹ́ bọ́. Torí ti orin yìí mo ṣe mú ẹni kí ọ̀rọ̀ fẹ́ jábọ́. Iṣẹ́ tí a pè mí sí nìyẹn. Ìpè tó pè mí ni mò ń jẹ́ yìí. Ìkan tí a pè mí sí ni pé ká sọ reality bí ọ̀rọ̀ bá ṣe rí fún gbogbo àgbáyé. Ìwọ tá a bá ti sọ fún, rán wa lẹ́wọ̀n, rán ayákìlà sí wa, ṣe nǹkan tó bá wù ẹ́. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Orúkọ tèmi ni Adélànà Adékúnlé Solomon. Fáànì ti pọ̀jù fún mi, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Orúkọ tèmi ni Adélànà Adékúnlé Solomon, aka ta ló fẹ́ kú bàbá àgbà one tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láyé ìgbà tá a wà lórí ta fọ́gò tá ń pàgò mọ́yàn ìyáláyà ẹrùkú jájà ọjà wọn síbì kan. Ṣùgbọ́n nísìnyí ọba Solomoni fún gbogbo àgbáyé pátá tí kò kùn sí anywhere. Ẹ̀ka alẹ́ sà, ẹ̀ka alẹ́ mà. Ìdí tí a ṣe wà níbí lénìí torí tí ọba ọ̀rọ̀ ọba Olúwo ni mo ṣe wà níbí. Mo ti sọ̀rọ̀ yẹn níjẹta, mo béèrè question lọ́wọ́ àwọn àwòrò ṣàṣà. Àwọn àwòrò ṣàṣà ti dá mi lóhùn. Nǹkan tí àwọn àwòrò ṣàṣà wá sọ, màá jíṣẹ́ ẹ̀ fún yín. Opinion ti tèmi màá tún sọ, màá wá gba gbogbo yín nímọ̀ràn. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ júbà orí adé. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kábíyèsí o. Adé á pẹ́ lórí, ìbàtà á pẹ́ lẹ́sẹ̀ o, àṣẹ á pẹ́ kánrin kése o. Ẹ ṣe ọba ajẹkópẹ́ o. Àwa ọ̀rẹ́ àgbà fín o, àrọ́bá fín o. Mo sì fìlà forí adé o. Adé tiwa ò kì í ṣe adé fìlà o. Inú lọ adé tiwa wà o, kì í ṣe irú eléyìí, obìnrin ló ń eléyìí o. Bọ̀ mo sì fìlà forí adé. Mo júbà ibi tí ọba àgbáyé ti ṣẹ̀ wá. Ọba ò kì í ṣe nǹkan kékeré o. Ajúbà gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátá. Ní ìjẹta mo sọ̀rọ̀. Nǹkan tí mo sọ fún àwọn àwòrò-ṣàṣà ilẹ̀ Yorùbá, question tí mo béèrè lọ́wọ́ wọn ni wípé ẹni ọba òkè máa ń sí orí sílẹ̀. Mo wá ní kó tó di wípé ẹ máa lè sọ bẹ́ẹ̀, ó máa nídìí. Ìṣẹ́ ò kì í ṣàdédé ṣẹ́. Tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmọ́lú. Ẹ̀yin àwòrò ṣàṣà, ọba tó bá wá sí orílẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Àwọn kan tí ò gbọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí í bú mi. Ọba Solomoni, I like you before, but ó ti kẹ̀yìn sísẹ̀ ṣe, ó ti ṣègbá, ó ti ṣàwo. Èmi ò dá wọn lóhùn torí mo mọ̀ pé àwọn yẹn làákàyè wọn kúrú. Ṣùgbọ́n àwọn àgbà original tí ọ̀rọ̀ mi yé, tí wọ́n mọ nǹkan tí mo ń try àti sọ, wọ́n wọ DM mi wá. Wọ́n ní kábíyèsí ọba Solomoni, mo ní ẹ káàbọ̀ sà. Wọ́n ní ọ̀rọ̀ tí mo béèrè yẹn, wọ́n ní kì í ṣe wípé nǹkan kan máa ṣe ọba yẹn. Wọ́n ní ṣùgbọ́n tí ọba aládé tó bá ṣí fìlà sílẹ̀, ó jẹ́ Báwo mo ṣe lè pé ó jẹ́ ìwà ìtàbùkù ní ilẹ̀ Yorùbá, wípé ọba yẹn tàbùkù ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣe Yorùbá. Kì í ṣe pé bóyá ọba yẹn máa kú, wọ́n ní bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé bóyá ọrùn ẹ̀ máa wọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé bóyá lọ́rùn lọ́rùn máa mú ọba yẹn torí pé ó sì fìlà lẹ̀, wọ́n ní rárá. Okay. Now, mo wá béèrè lọ́wọ́ wọn wípé now, ṣé fìlà tí ẹ ní kí ọba má ṣí sílẹ̀ yẹn, ṣé níwájú ènìyàn ni àbí níwájú Ọlọ́run? Ẹ àwòrò ṣàṣà yẹn ó sún kì kò rí ìdáhùn ẹ̀ fún mi. Ẹ ó ní ọba máa padà wá. Ẹ mo wá ìdí nìyẹn tí mo fi gbé ọ̀rọ̀ yẹn wá sí gbàgàdì, torí tí bá ti mọ ẹni kí ọ̀rọ̀ máa bọ́ kàkàkà lójú ogun. Ọ̀rọ̀ ibi tí mi ò ti lérò pé ọ̀rọ̀ máa jáde, ó máa wá. Àwòrò ṣàṣà tó ń rán sí mi kò rí ìdáhùn bẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé iwájú Ọlọ́run ni wọ́n ti sọ pé kó má sí orí ilẹ̀ àbí iwájú ènìyàn? Àwòrò ṣàṣà yẹn ò rí ìdáhùn ẹ̀. Ìgbà tó ti wá rí ìdáhùn ẹ̀ nísìn, àlàyé mi rèé, ọ̀rọ̀ mi rèé, nǹkan tí fẹ́ sọ rèé. Ẹ̀yin àwa oníṣẹ̀ṣe, má jẹ́ àwa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá, ìdálù òun nìṣèlú. Nǹkan tí oníkálukú gbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ọba Olúwo gbà pé Allah ni Ọlọ́run ọba ti tòun. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé gbàgbọ́ wípé Elédùmarè lọ́lọ́run ọba ti tiyín. Ẹ̀yin lẹ mọ̀nà tí ẹ gbà ń sìn. Ọba Olúwo mọ̀nà tó gbà ń sin Ọlọ́run ti tiẹ̀. Gbogbo èrò ọkàn ọba Olúwo ni wípé mo ṣí fìlà fún Ọlọ́run. Ìgbàgbọ́ ti tiẹ̀ nìyẹn. Ẹ̀yin kẹ́ sọ wípé ó tàbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ right ní ìlànà titi yín. Ọba Olúwo náà like, ó right ní ìlànà titi ẹ̀. Ṣùgbọ́n irúfẹ́ nǹkan báyìí kó má bàa wáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ tún èrò ara yín pa. Nítorí wípé kò sí ẹni tó ń bí ire tó lè wọ Amẹ́ríkà, tó lè drive mọ́tò ní Amẹ́ríkà láì gba driving license wọn ń bẹ̀. Bọ́n ṣe tò sílẹ̀ nìyẹn, bọ́n ṣe là sílẹ̀ nìyẹn. O ò lè fi driving license tó ń lò ní Nàìjíríà kó fi drive ní Amẹ́ríkà. We gbọ́dọ̀ work towards their protocol. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tí ẹ bá fẹ́ kírù kan báyìí máa wáyé, mo bẹ̀ yín torí Ọlọ́run. Bóyá kẹ́ lọ fi sínú òfin wípé ọba tó bá ti jẹ́ Mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì kó má jọba mọ́. Ẹnikẹ́ni tó bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ jẹ́ oníṣẹ̀ṣe, ẹ tó máa bọ òrìṣà. Irú ẹni bẹ́ẹ̀ á mọ nǹkan tí ẹ fẹ́, á mọ nǹkan tí ẹ ò fẹ́. Ok? Tí pásítọ̀ bá ń jọba, Báìbù ló máa gbé fún yín. Nǹkan tó gbàgbọ́ nínú Bíbélì ló máa kọ́ yín. Nǹkan tó gbàgbọ́ nínú Bíbélì ló máa là fún yín. Bí àfáà bá jọba, nǹkan tó gbàgbọ́ nínú Àlùkùránì ló máa introduce sí yín. Ẹ ò dẹ̀ lè yí ìgbàgbọ́ ẹ̀ padà. Because ní ojú titi ara wọn ni wípé Ọlọ́run ju ẹ̀dá lọ. Ènìyàn lẹ́yìn tẹ́ sọ wípé ó bà àṣà àti ìṣe yín jẹ́. Lójú titi wọn, àwọn ń sin Ọlọ́run. Anybody dey have opinion, ó ní access sí opinion ẹ̀. So ó lè solution tẹ́ lè ṣe nìyẹn. Tí ẹ bá ti lè ṣe solution yẹn, ìgbàkigbà tẹ́ bá ti fi pásítọ̀ jẹ ọba, nǹkan tó bá ti ṣe, ẹ máa gbà bẹ́ẹ̀ ni.
Ó lè di lọ́la kó sí adé orí ẹ̀ sílẹ̀, kó máa sọ wípé skrebebebebe bábábábábábá bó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 . Ẹ̀yin lẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí ẹ bá ti fi àfáà jọba, ó lè di lọ́la kó sọ fún yín wípé ẹ ò gbúdọ̀ sọ̀rọ̀ láàárín ìlú, torí òun sì lọ bá wípé mọ́lúdì ní wọ́n fẹ́ máa ṣe láàárín ìlú, wáàsí lòun fẹ́ gbọ́, òun ò fẹ́ gbọ́ wóó wóó wóó, torí òun sì ní ọba ní premises yẹn. Only solution tẹ ní nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ wá bọ́ síta, tẹ wá ń pariwo, "Ha, ọba olúwo ti sórí ilẹ̀ o, ó ṣe gbá." Question tá a wá béèrè lọ́wọ́ yín ni wípé ṣé ó sórí ilẹ̀ fún ènìyàn tàbí Ọlọ́run? Ìwọ lè sọ pé kì í ṣe Ọlọ́run, bọ̀tọ̀ Ọlọ́run ti tiẹ̀ nìyẹn. Now, tí òfin yẹn bá wá wà ní ilẹ̀ Yorùbá, ṣé ènìyàn ni wọ́n ní kó má sí orí fún ni àbí Ọlọ́run? We need to ask ourselves question. Wọ́n lè sọ pé nǹkan tó ń sìn kì í ṣe Ọlọ́run, wọ́n lè sọ wípé nǹkan tó ń sìn kì í ṣe anything, but Ọlọ́run, òun gbàgbọ́ pé Ọlọ́run lòun sí orí fún.
Power off.
Ẹni tó bá dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run lòun sí orí fún, o ò ní right láti dá irú ẹni bẹ́ẹ̀ lẹ́bi, because Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Ọba Solomoni, èmi ò sí fún oníṣẹ̀ṣe o, mi ò sí fún Kìrìsìtẹ́nì o, mi ò sí fún mùsùlùmí o, mo wà fún òtítọ́. Òtítọ́, reality ni wọ́n ní kí wá sọ, torí ẹ ò ní lè sọ because ẹ wà nínú abẹ́ èdè mùsùlùmí, wọn ò ní lè jẹ́ kẹ́ sọ, wọ́n lè yọ yín kó nínú àṣẹ àfáà. Ẹ wà nínú abẹ́ ìdè pásítọ̀, wọ́n lè já yín dànù nínú iṣẹ́ pásítọ̀. Ẹ wà nínú abẹ́ awo, wọ́n lè já yín dànù nínú ẹgbẹ́ wọn. Anybody ò lè já mi anywhere because I don't belong to anywhere, I belong to everywhere. Àbẹ́ rí mi nínú ẹgbẹ́ awo yín rí? Ẹ rí mi ní ìpàdé awo yín rí? Àbẹ́ ẹ rí mi ní Christian Association kan ní tẹ́ ń ṣe rí? Àbẹ́ ẹ rí mi nínú ẹgbẹ́ mùsùlùmí tẹ́ ń ṣe? You cannot find me there. I don't belong to anywhere. I belong to everywhere. Do you understand? Kí ló dé fà á tí mi ò fi attach ara mi mọ́ yín ni wípé kí àyè lè gbà mí láti sọ reality. Bí wọ́n ti ṣọ́ọ̀ṣì mi pa léni, bí wọ́n ti jọmọlúwàbí pa léni, ẹ ò lè ti ẹnu mi. Reality lèmi wá sọ láyé. Reality tèmi kì í ṣe ní ṣọ́ọ̀ṣì mo ti fẹ́ máa sọ, kì í ṣe inú ilé Ifá mo ti fẹ́ máa sọ, kì í ṣe inú mosque mo ti fẹ́ máa sọ. I can say it anywhere. So nǹkan tí fẹ́ bá ẹ̀yin ọmọ Yorùbá sọ nìyẹn. Tẹ́ bá ti mọ̀ wípé nǹkan tí àwọn ọba yẹn ń ṣe kò tẹ́ yín lọ́rùn, ẹni tí ò bá ti jẹ́ oníṣẹ̀ṣe, ẹ má gbà kó jọba mọ́ láàárín ìlú, because ìṣẹ̀ṣe ló máa ń yan ọba. Mi wá lè sọ ilé tẹ́ yàn nísìnyí bọ̀ ní ìjímìjí, àwọn afọbajẹ, àwọn àwòrò ṣàṣà, àwọn ló máa ń yan ọba. Ìgbàkigbà tẹ́ bá dẹ̀ ti fi pásítọ̀ jẹ ọba, tẹ́ ti fi àfáà jọba, nǹkan tó bá gbàgbọ́ nínú ẹ̀ ló máa ṣe léyìn lórí. Kò dẹ̀ sí nǹkan tí ẹ máa ṣe sí, torí òun lọ bá yín that premises. So gbogbo ariwo tẹ́ pa yìí, ẹ má pa má, ẹ lọ stop ẹ̀. So ọba Olúwo ó ti lọ sin Ọlọ́run títí ẹ nìyẹn, ìgbàgbọ́ ẹ nìyẹn wípé òun sí orí fún Ọlọ́run, ó dẹ̀ ti sí orí fún Ọlọ́run. So ẹ má blame ẹ, nǹkan tó ń gbàgbọ́ nínú ẹ nìyẹn. Ẹ̀yin tí ẹ dẹ̀ mọ̀ wípé wọn kì í sí orí sílẹ̀, ẹ̀yin ẹ máa dé fìlà yín lọ. Ọlọ́run ká ṣẹ́gun fún gbogbo wa, a ò ní rí dààmú. Ẹ jọ̀ọ́, ojú ń tì mí, ẹ má jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá máa jà. Ẹ̀yin nìkan lẹ máa ń drag ara yín lórí íńtánẹ́ẹ̀tì. Mi ò tí, láti ìgbà tí mo ti wà lórí íńtánẹ́ẹ̀tì, mi ò tí ì rí Haúsá kan tó wá drag ọba ìlú ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì rí. Bóyá kẹ̀ torí pé mi ò rí o, I don't understand. Bóyá kẹ̀ torí pé a ò sí níbẹ̀, wa ò mọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá yìí lẹ máa drag ọba yín, lẹ máa drag president yín, lẹ máa drag governor yín. Ṣé ojú yín fọ́ ìgbà tí wọ́n fẹ́ jọba?
Ẹ ò ríran ìgbà tó ń fẹ́ jẹ president, ẹ ò ríran ìgbà tó ń fẹ́ jẹ governor ni. Kì í sójú iná ti jẹ ni, sẹ́yìn iná ti jẹ ni. Tẹ́ bá ti fi ènìyàn jẹ olórí yín, àrà tó bá wù yín ló máa fi yín dá. Olórí yín ló ń ṣe. So bí àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ṣe rí nìyẹn. Do before you think before you do, don't do before you think. Ìyẹn ọ̀rọ̀ lórí ọba Olúwo àti gbogbo ẹ̀yin tẹ́ ń bú wọn. Ọba Olúwo, Ọlọ́run ẹ̀ ló sí orí fún o. Ọlọ́run dẹ̀ ju gbogbo ayé lọ. Ó ju gbogbo ayé o, ó ju gbogbo òrìṣà o. Ọlọ́run tàwa o, ó ju gbogbo òrìṣà. Bó ṣe kọ́ nìyẹn. Ẹ̀ Aláwù ó ju gbogbo òrìṣà. God ó ju gbogbo òrìṣà. Elédùmarè ó ju gbogbo òrìṣà. So ẹni tó bá ti lè sọ wípé Olódùmarè lòun ṣe nǹkan fún, ẹ ò ní right láti tún sọ wípé kò rí bẹ́ẹ̀ o. Ìṣe ló dàbí ẹni tí governor ka òfin fún, tí president wá rán níṣẹ́, ẹ tún fà lọ query ẹ̀. Ṣe mọ̀ pé ẹ fẹ́ tẹ́ nìyẹn? So lójú títí ẹ̀, ó ní Aláwù lòun sí orí fún. Ẹ fi ọba Olúwo sílẹ̀. Tìyín ni wípé ìgbàkigbà tẹ bá tún fẹ́ wá jọba lọ́jọ́ míì, ẹ ti tètè máa sọ níbẹ̀rẹ̀ wípé ẹni tí ò bá ti lè jẹ́ awo kó sáwo traditional kò gbọdọ̀ jọba. Tẹ bá lè rí ìjà yẹn jà, ìjà yẹn ní kẹjà. Ṣùgbọ́n ó ti jẹ́, ó lè dọ̀la kó sọ fún yín wípé láìláì nìkan òun lòun fẹ́ gbọ́ nílùú Ìwó. Ẹ ò ní sọ́ọ̀sì o, ẹ máa máa ké ni o. Ó dìgbà tó bá lo tẹ́nà ẹ̀ tán o. Kò sí nǹkan tẹ̀lé sí, kò sí ilé ẹjọ́ tẹ́ fẹ́ gbé lọ o, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí o. Ìgbàgbọ́ títí ẹ nìyẹn o. That is the key of life. Mo ti kúrò mbẹ̀. Àwọn kan, ọba Solomoni, a rí yín wípé ẹ ń gbéyàwó yín jáde, ẹ dẹ̀ ń sọ fún wa wípé ká má gbára lóbìnrin, wípé obìnrin ìkòkò bàbá ìsasùn. Jẹ́ kí n ka Bíbélì yìí fún ẹ. Jeremiah kọ́ ni? Jeremiah 17 verse 5, bá mi kà fún ẹ, bá mi ka Jeremiah 7:5.
Verse 5.
Ìwọ tí o sọ pé mò ń ṣì ẹ́ lọ́nà, wípé advice mi ló ń tẹ̀lé, gbọ́ nǹkan tí Jeremiah sọ káyàrá tó pa á. Kí ni Jeremiah sọ?
Jeremiah 17 verse 5.
Kí ló wí?
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí.
Ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn.
Ègbé aláùdà olúpẹpẹ àjàpẹpẹ kákáká lójú ogun lé òrómì ẹyẹ sódòkè onílé kerewú àjàmọdò òkè. Mo jásẹ̀ mẹ́lẹ̀, mo jásẹ̀ mọ́lẹ̀, mo jásẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kí tún kan lẹ̀kùn àkànwọ̀ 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 kákáká hmm, hmm, hmm. Tó padà ká.
Báyìí ni Olúwa wí.
Yes.
Ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn.
Ègbé, ègbé ni fún ẹni tó gbẹ́kẹ̀lé ènìyàn. Tí o bá sọ wípé nǹkan tí ọba Solomoni bá sọ lùwọ́ fẹ́ máa ṣe, dìdìrín ni ẹ́. Ìwọ ọlọ́pọlọ títí ẹni. Ojú mi yàtọ̀ sójú ẹ. Ojú mi ó yàtọ̀ sójú ẹ. Nǹkan tó wọ̀kì fún mi ó yàtọ̀ sí nǹkan tó wọ̀kì fún ẹ. Ègbé, Jeremiah 17:5, tún padà ká.
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí.
Ègbé ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé ènìyàn.
Ègbé ni fún ẹni tó gbẹ́kẹ̀lé ènìyàn ká.
Tí ó fi ẹlẹ́ran ara ṣe apá rẹ̀.
Ó wá fi ẹlẹ́ran ara, ó wá rí láì lẹ́lẹ́ran ara. Eléyìí tí ọba Solomoni sọ yẹn, reality ni òun máa ma ṣe olùgbàdì ayé. Eléyìí tí ayé fẹ́ gbọ́ lèmi máa ń sọ o. Nǹkan tèmi ń ṣe ní kọ́nà ọ̀tọ̀ ni o. Bó o follow advice mi, olùgbàdì ayé o. Bí advice yẹn bá pay ẹni kò tẹ̀lé o, bí ò bá pay ẹ má tẹ̀lé o. Ènìyàn ni mí, mi ò kì í sọ Ọlọ́run o. Nígbà tí wọ́n ń sọ wípé ọba Solomoni ń ṣì ẹ́ lọ́nà, ṣé ọpọlọ tiẹ̀ kú ni? Ìwọ ò mọ nǹkan tó wúlò fún ẹ, ò mọ nǹkan tó tọ́ sí àti nǹkan tó tọ́ sí ẹ. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín 24/10, ẹnìkan ò lè ṣe ẹnìkan lọ́nà àfi tí wọ́n bá ṣera ẹ lọ́nà. Ẹnìkan ò lè bà ayé ẹ jẹ́ àfi tí wọ́n fúnra ẹ bá bà ilé ayé ẹ jẹ́. I'm a human being. I will say something that will favour me. Eléyìí tó pọ̀jù nínú ọ̀rọ̀ tí mo ń sọ, mo ń sọ torí pé nǹkan tẹ̀yìn èèyàn fẹ́ gbọ́ ni. Torí ẹ ò fẹ́ gbọ́ nǹkan gidi, ọ̀rọ̀ rádaràda lẹ fẹ́ máa gbọ́. Àá fi ọ̀rọ̀ rádaràda yẹn, àá fi bà ayé yín jẹ́. So tẹ bá tún lé ayé yín wá, ẹ ní ọpọlọ, ẹ lè mọ bọ́n ṣe ń promote ọ̀rọ̀ tó bá ọ̀rọ̀ gidi.
Òun ni mo ń sọ fún yín nípa ọ̀rọ̀ Ṣáídà, àbí kí lórúkọ ẹ̀ tẹ́ sọ wípé Ṣáídà ló fẹ́ bà ayé àwọn ọmọ yín jẹ́. Mo ti sọ fún yín wípé Ṣáídà sọ torí pé nǹkan tí ẹ fẹ́ gbọ́ nìyẹn. You promote nonsense. Ẹ máa ń promote nǹkan tí ò lọ́pọlọ nínú. Àwọn ọ̀rọ̀ rádaràda lẹ́yìn máa ń promote. Ọ̀rọ̀ tí ò make sense lẹ́yìn máa ń promote. Violence lẹ́yìn máa ń promote. Ọ̀rọ̀ yẹn àwa fi sú yín, àwa fi da orí yín rú. So tí ẹ bá wá kúkú yá yín, tẹ bá máa túnlé ayé yín wá, ẹ mọ̀ wípé ah, ó dá kéèyàn máa promote nǹkan gidi. Ẹ tọ́ka sí celebrity nínú àwọn celebrity tó wà níta tẹ́ pè ní celebrity tó decent nínú wọn. Ẹ tọ́ka sí decent celebrity. Láì jẹ́ pé èèyàn ya wèrè sójú títì, ẹ ò ní pè ní celebrity. Ẹ ò ní follow ẹ. Láì jẹ́ pé èèyàn ya dùgbòlugi, kò ní ní viewers. Àwọn akẹ́dẹ̀ ní the viewers. Ẹ sọ èmi, ẹ sọ ẹ ní kúre o. Ẹ sọ èmi dẹni tó ń so sájà fóònù mọ́ ọrùn kí tún lè sọ̀rọ̀. Ẹ sọ mí di ẹni tó ń so sájà fóònù mọ́rùn. Ẹ sọ mí di ẹni tó ń wọ pátá sórí. Èmi decent man, èmi gentleman. Torí tí a bá ṣe wèrè bẹ́ẹ̀ yẹn, ẹ ò ní gbọ́. Nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Sẹ́rí wèrè, sẹ́rí rédèrèdè tẹ́ ẹ dárúkọ decent celebrity ní Nàìjíríà. Dìgbòlugi làwọn celebrity tó wà ní Nàìjíríà. Tó bá ṣe bí wèrè mi, èmi á fi cartoon á fi bá apá ẹ̀ jẹ́. Èmi á máa ṣe báyìí, á máa ṣojú báyìí, á máa ṣojú wèléwèlé báyìí, á máa ṣojú wèléwèlé báyìí. Because of what? Torí wípé ó mọ̀ wípé nǹkan tẹ́ fẹ́ wò nìyẹn, nǹkan tẹ́ fẹ́ rí nìyẹn, nǹkan tẹ́ máa ń follow nìyẹn. Ẹ ò follow kan gidi rí àfi nǹkan rádaràda. Ìdí nìyẹn tí rádaràda fi pọ̀ léyìn lórí. Tó bá dé ààfin ọba Solomoni, wàá mọ̀ pé this man is very gentle and humble human being. Ẹ̀rí kan tẹ́ sọ mí dà. Láì jẹ́ pé aranjú kokoko bójú àlùjọ̀nú, ẹ̀ ní gbọ́. Láì jẹ́ pé pásítọ̀ ṣe skrababa bóbóró kókókókókókókó kó máa ṣẹ́jú kwàkókwàkó bẹ́ẹ̀ ni tí ó ẹsẹ̀ já lọ́gbà wèrè. Pásítọ̀ yẹn ò ní ní viewers sani. Àwa mọ nǹkan tó tọ́, a mọ nǹkan tó yẹ. Ẹ̀yin lẹ sọ gbogbo wa di wèrè o. Ok? Ẹ̀yin lẹ sọ wá di wèrè o. Ẹ wá sọ mí dẹni tó ń so okùn sájà mọ́ ọrùn kí tó lè sọ̀rọ̀. Ẹ sọ mí dẹni tó ń wọ pátá sórí. Ẹ sọ mí dẹni kí. Mi ò kí ń mọtí tẹ́lẹ̀ o. Ẹ̀yin lẹ sọ mí dọlọ́tí o. Èyí mo mọ̀ pé tí bá gbé ọtí dání, tí bá wà ẹ̀ sùn, ẹ máa máa gbé kiri. Wípé ah! Ẹ wá wo pásítọ̀ tó ń gbé ọtí dání tó tún wà ẹ̀ sùn. Same, same, same. Ibi tẹ́tí sọ pé same yẹn, followers ń pọ̀ sí. Same. Ah! This man na wèrè, followers ni. This one na gbígbá, followers ni. Àwa ti get nǹkan tá a fẹ́ o. A ti fi wèrè gbowó lọ́wọ́ yín o. A ti fi wèrè di celebrity o. Bàbá alákú bàbá ẹ. Kò humble tó àwa, kò decent tó wa, tó bá bá wa délé. Nǹkan tí ẹ fẹ́ làwa fún yín. Bíbélì kọ̀rọ̀. Ó ní nǹkan tí ẹ bẹ̀rù la máa fi síwájú yín. Mo kẹ́kọ̀ọ́ nínú Bíbélì tó pọ̀. Ó ní nǹkan tí ẹ bẹ̀rù ẹ̀yin ènìyàn, ó ní òun la máa fi síwájú yín. Ìwọ tó bá bẹ̀rù wípé ká máa fẹ́ ẹran rúbọ, ẹran yẹn la máa gbé síwájú ẹ. Ìwọ tó bá bẹ̀rù wípé kó máa gba ẹ̀wẹ̀, àìwẹ̀ la máa gbé síwájú ẹ. Ìwọ tó bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run la máa gbé síwájú ẹ. Nǹkan tó bá bẹ̀rù la máa gbé síwájú ẹ. Bíbélì sọ wípé nǹkan tí ẹ bá fi ara yín sábẹ́ ẹ̀ pé kí ẹ kó máa ṣàkóso yín, ẹrú nǹkan yẹn lẹ̀yin ń ṣe. Ọ̀rọ̀ tẹ́ bá ti gbọ́ lẹ́nu ọba àgbáyé, ẹ ò lè gbọ́ lẹ́nu wí ẹ̀. Èmi nìkan ló lè sọ. Èmi nìkan la fi rán. A ò pé méjì nínú ayé. Nǹkan tó bá ti gbọ́ lẹ́nu mi, reality ni. Àwa ò kì í ṣe, àwa ò kì í pẹ́pẹ́pẹ́ ọ̀rọ̀. A máa sọ reality. Àwọn dìdìrì kan pè mí, wọ́n ní ọba olúwo ti fún mi lówó. So kí n máa bu, kò sẹ̀nà, ó lóun sí fìlà fọlọ́hun.
Ṣé mo mọ nǹkan tó wà láàárín òun àtọlọ́hun ẹ̀ ni kí wọ́n máa bú àbí how? Òtítọ́ lèmi máa ń sọ o. Ọba Olúwo ò sẹ̀mí o. Ó kọ́ èèyàn ní ọ̀nà Ọlọ́run. Àbí kò yé yín? Ẹ mọ̀ wípé mùsùlùmí ni tẹ́lẹ̀ kẹ́ tó fi jọba. Bó ṣe máa ṣe lọ nìyẹn, kò sí kò tẹ̀lé sí fún, kò sí kò tẹ̀lé sí. Ra fílẹ̀ kó má ṣe fàájì ẹ lọ. Ìwọ tó bá ti fi Kìrìsìtẹ́nì jọba, o ti mọ̀ wípé pásítọ̀ ló máa rúlu ìlú yẹn. Hallelujah la máa gbọ́ nílùú yẹn. Ìwọ tó bá ti wá fi aláwo jọba, wo ti mọ̀ wípé ètùtù ni all the time, ètùtù ní ráì. Everybody ní access sí opinion ọkàn ẹ̀. Ìgbàgbọ́ oníkánukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbàgbọ́ ti tèmi kò lè gbà ẹ́ là. Nǹkan tí mo ṣe tí mo fi soríire, o ò lè ṣe kó soríire, torí orí yàtọ̀ sórí. Ọ̀nà tí mo gbà ń ṣe ó yàtọ̀ sí ọ̀nà tí ìwọ gbà ń ṣe. Ọba àgbáyé ò pé méjì o, kì í sọba adé o. Mo ti jú fìlà sọnù o. Ọba tá a sọ̀rọ̀ nípa inú bíi ló wà o. Kì í ṣe nǹkan tó lè fojú rí o. Adé tiwa kì í ṣe adé ìta o, adé inú ni o. Nǹkan tó fẹ́ bá ń sọ nìyẹn. Ọ̀rọ̀ tí mo wá sọ látàárọ̀ yìí, bóyá mi ò sọ dáadáa tó, àwa arẹ́ nìkan tó fẹ́ takò, torí mo máa ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni. Ẹnìkan ò gbọ́n, ṣé ẹnìkan gbọ́n tán ni? Anybody ò gbọ́n. Gbogbo à ń kẹ́kọ̀ọ́ lára ara wa ni. We are learning every day. Tí wọ́n á sọ pé ọ̀rọ̀ tí mo sọ yìí kọ́ o, kò ní mí ni o, òun dẹ̀ fẹ́ dá sí i, òun fẹ́ sọ ti pàtì tọ̀dọ̀ òun níbẹ̀, ó lè send request ní TikTok o. TikTok ní kẹ́ wá o, ẹ má wá sí Facebook o. Instagram, Facebook kò ṣe gbéyàn wọlé o, àwọn èèyàn ò rí ṣe o. TikTok nìkan òun ló rí ṣe o, òun ló mọ bó ṣe mú àwọn ènìyàn o. TikTok láyé wà o. Gbogbo ìwọ tó ìjókòó sí Facebook, o kàn waste time ẹ níbẹ̀. So TikTok nìkan ló lè gbéyàn mẹ́sàn-án wọlé tá a máa sọ̀rọ̀ tínú wa máa dùn. Tó bá gbéyàn méjì wọlé ní Instagram, within 2 minutes wọ́n ti hàn sókè. Facebook àkọ́kọ́ roll lọ títí ayé, roll, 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 roll láì ṣe táyà mọ́tò. Ṣùgbọ́n TikTok lọ́wọ́ kan ni. Gbogbo àwọn olówó, àwọn aláìnú yín, wọ́n ti padà sí TikTok. Ibẹ̀ náà wà. Tí ẹ bá wá mi ní Facebook, tí ẹ bá rí mi, ẹ máa bọ̀ ní TikTok. Orúkọ mi ní TikTok ní King of Universe ní TikTok. Ìwọ kàn lọ Google King of Universe ní TikTok, wàá bá mi bẹ̀. Ìgbàkigbà tí bá fẹ́ pass information tí mo mọ̀ pé ó máa kárí gbogbo àyè, òun ni mo máa ń lo Facebook, Instagram and TikTok. But eléyìí tó pọ̀jù nínú àkókò mi, mi ò lè gba ọjọ́ kan kẹ́ má rí mi ní TikTok tá a máa fún àwọn èèyàn ní lecture lẹ́nì. Tẹ́ bá dẹ̀ fẹ́ gbọ́ reality, àwọn kọ́kọ́rọ́ inú ọ̀rọ̀, àwọn àkágbá, àwọn àgbáká ọ̀rọ̀, àwọn ẹ̀bìtì ọ̀rọ̀, YouTube mi ní kẹ́ lọ. Ibẹ̀ la máa ń sọ àwọn kíìsì. Bóyá wo nídìí oògùn, bóyá orí ìkan tó ń ṣe ẹ́, wo dẹ̀ fẹ́ fúnra ẹ lọ sí fún ara. Àwọn oògùn oríṣiríṣi ló wà níbẹ̀. Oògùn fibroid wà níbẹ̀, oògùn ìjú wà níbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà wà níbẹ̀, oògùn oríṣiríṣi láti júwe síbẹ̀. Wàá stroll lọ sí ìsàlẹ̀, wàá stroll lọ sí ìsàlẹ̀. Orúkọ mi ní YouTube ní Ọba Solomoni Àgbáyé One, ìyẹn ní YouTube. Ìwọ tí o bá dẹ̀ mọ̀ wípé kẹ̀ ayé sí ẹ́, wé ọ̀rọ̀ ayé ẹ̀ lójútu, ọ̀rọ̀ ayé ẹ̀ ò yé ẹ, mo ní àwọn aláwo lọ́wọ́ tí wọ́n lè ràn ẹ́ lọ́wọ́. Nọ́mbà wọn leléyìí o: 081 091, àbí?
091.
091.
18.
18.
73.
73.
98.
98.
78.
78. So bó ṣe rí nìyẹn. So tó bá mọ̀ pé o nídìí àwọn aláwo, pè wọ́n. Ilé ayé yìí kò ṣeé jókòó, má jókòó tẹ́tẹ́lẹ́ o. Má jẹ́ k'anybody tàn ẹ́ jẹ o. Má jókòó tẹ́tẹ́lẹ́ o. Wèrè la fi ń wo wèrè o. Bírin bá kan irin, nǹkan láti tẹ̀ fún kan o. Bírin bá kan irin, irin tó bá le la fi ń wo irin tó bá le o. O ò lè fi káà, o ò lè fi wọ́ tírélà o. Tírélà ló máa fi wọ́ tírélà o. Ilé ayé yìí jára ẹ o. Ṣùgbọ́n àmọ̀ràn kan tó fẹ́ gbà yín kó tó di wípé máa gbé àwọn èèyàn wọlé níbí òní wípé ẹni iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe ní àkókò yìí lọ́wọ́ àwọn babaláwo, ẹ sọ fún wọn pé kó máa bá yín ṣiṣẹ́ ìyọnú.
Ẹ̀yọ́nú àwọn àgbà, wọn kì í bàjẹ́ jà, wọ́n máa ń bẹ̀ wọ́n ni o ká lè gbélé ayé. Sọ pé kó máa bá yín ṣiṣẹ́ ẹ̀yọ́nú. Ẹni iṣẹ́ tó bá fẹ́ fi ṣe fún yín, ẹni kó máa fi iṣẹ́ ẹ̀yọ́nú sí. Ẹ̀yọ́nú, ẹ̀yọ́nú àwọn àgbà, ẹ̀yọ́nú ayé. Táyé bá ti yọ́nú sí ẹ, kò sí nǹkan tó fẹ́ gbé sílẹ̀ tí ò ní ta, kò sí nǹkan tó fẹ́ ṣe tí ò ní ṣàṣeyọrí. Òkè, ẹ wò mí, ẹ wo, ẹ wo, ẹ ká babaláwo tó so oògùn yìí fún mi, ìbá ẹ o. Ah, babaláwo yìí mi nígbàgbé ẹ láyé. Ó ní ọba Solomoni, ó ní wọ́n máa gbé ẹbọ, wọ́n máa ṣe ẹbọ every month tó máa fi máa renew ẹ̀, but ó ò gbọ́dọ̀ jẹ́ kí aṣọ colour kankan kàn ẹ́ lára mọ́. Ó gbọ́dọ̀ jẹ́ pure white. Àtìgbà tí mo ti gbọ́, tí mo ti ń ṣe, tí bá ṣépè fún yín tán nísìnyí, mo máa tó gbowó. Kò sí ẹ̀yọ́nù kan tó tún jù yẹn lọ. Oògùn ló mú yín, ojú lásán lẹ pé ni oògùn ni. Mi ò kí ń ṣe nǹkan kọ́nà. Nǹkan tí mo fojú yín rí, ìdíwé tí mo fi ń ṣépè fún yín yìí, kò yẹ kí tún ní followers kankan mọ́. Bọ̀ bí mo ṣe ń ṣépè fún yín, òun lẹ ṣe ń like mi sí. Ọlọ́run like ẹ̀yin náà. Oògùn ni, kì í sojú lásán, ẹ̀yọ́nú ni. General love náà máa ń pè é. Bí mo ṣe ń ṣépè fún yín tó, bí mo ṣe ń bu yín tó, ẹ̀sìn ń like mi náà ni. Tí bá ti rí àwọn ènìyàn láàárín ìlú, tí bá ti lọ sí ìgboro, tó bá ti rí mi báyìí, wá kàn máa máa rẹ́rìn. Mo máa máa wọ́dà pé why táwọn eléyìí ṣe ń rẹ́rìn. Ẹ́ mo wá lọ rántí wípé ah, babaláwo yìí ọ̀run rí ẹ, ẹ̀yọ́nú ni. Àwọn èèyàn wọ́n, whether they like it or not, wọ́n gbọ́dọ̀ yọ́nú sí ẹ, wọ́n gbọ́dọ̀ like ẹ, wọ́n gbọ́dọ̀ like ẹ tipátipá. Mo tí bá ṣépè fún ẹ nísìsiyìí pé tó bá wọn pa ara ọ̀fẹ́ pa ẹ́, ó yá, unfollow mi. Wọn ò bí ẹ kú. Tó bá unfollow mi láàárọ̀, wá padà wá lálẹ́. Wọn ò bí ẹ re débẹ̀. Àjẹbí apatẹ́sọ̀ apá ẹ̀ dànù, gbédìgbédì á gbé ẹ. Eré lẹ pé ni mo so oògùn débẹ̀ ni. Ó wá jókòó tẹ̀tẹ̀lẹ̀ síbì kan, ó wá, ó ní o fẹ́ soríire. Àwọn arìndìn kan wá wọ DM mi wá. Ayaba Mọ́rẹ́nikẹ́, wọ́n mà ti soríire tipẹ́. Ara àwọn tó oògùn ti mú lọ́jọ́ tó ti pẹ́ nìyẹn. So ìwọ wá wọ DM mi wá, ọba Solomon, ó ní di 10,000, ó ní di 5,000, mi ò ní fún ẹ, máa block ẹ dànù. Karamọ́ ìgbésí ayé ẹ, ẹnìkan ò lè ràn ẹ́ lọ́wọ́, ìwọ ló máa ràn ẹ́ lọ́wọ́. Nobody will help you, you help yourself. Man, I come again. Nobody can help you or else you help yourself. Your president cannot help you, your governor cannot help you. The billionaire in your family cannot help you or else you help yourself. Because if they help you, the help that they do for you, it will finish. If it is finished, we go back again. No, you need to go and help yourself by yourself. Help yourself. Wá má nígbàgbọ́ nínú pé kéèyàn ṣoore fún ẹ. Nígbàgbọ́ nínú pé mo fẹ́ ṣoore fára mi. Ah, that is the reality of life. Wọ́n ti jẹ́ kórìí mi gbóná. Jẹ́ kí mo ẹnẹ kí díẹ̀. Ó ti ṣẹlẹ̀, wàhálà ti so. This is what I'm saying. Don't believe on top of helpers. Ẹlẹ́ngbá láìní pàdé mi, màá rà láìnú. Ó ní level tí aláìnú máa ràn ẹ́ lọ́wọ́ dé tó máa sọ fún ẹ pé ó ti sú òun. Help yourself. Lọ sí ibi orísun, lọ sí ibi orísun, wá orísun ẹ rí, ibi tí wọ́n ti máa kán, tí ò ní ti gbẹ, tí wọ́n máa kán sí ẹ lọ́wọ́, tí ò gbọ́dọ̀ gbẹ, ibẹ̀ ni kò wá. Kò sí ètò kàyẹn kan láàánú òfò rí rédèrèdè kan. Tí aláàánú fún ẹ ní 10 million, wà ná tán. Tí aláàánú fún ẹ ní 50 million, wà ná tán. But tó bá jẹ́ wípé 10 10,000 ló ń wọlé fún ẹ ní everyday tí ò stop for life, that is your own. That is your own. Don't rely on helpers. Don't rely on human being. Don't rely on anybody. Rely on yourself. That is the key of life. If you tó bá lọ ń believe gbogbo àwọn tó ń wọ díẹ̀ mi wá, ọba Solomon, I need the 10,000, I need the 20,000. Hello, tí bá fọ́ ẹ ní 22,000 lónìí, tó bá wọn náà tán, sọ tún lè padà wá lọ́la nínú wá ibi tó ti ń ta nǹkan ládùúgbò, lọ bá wọn wípé hello, màmá bá yín polówó ọjà yín fáwọn ènìyàn, màmá mú èèyàn wá, ẹjọ́ èlò lè máa fún mi? Èlò lè máa fún mi? Ṣé 5,000? Ṣé ẹ lè máa fún mi ní 1,000 àbí 2,000? Tó bá ṣe ọjọ́ 10, wà lówó lọ́wọ́. Tó bá pọ̀, wá tún lọ sọ́dọ̀ ẹlòmíì. Ẹjọ́, àwọn iyẹ̀pẹ̀ tẹ́ máa ń kó sínú ilé yìí, ṣé mo lè máa bá yín wá máa kó kí lọ máa kó sí kànáà?
Ibì kan lèèyàn ti ń bẹ̀rẹ̀ oríire, ṣùgbọ́n gbogbo yín lè fẹ́ máa fẹ̀, lè fẹ́ máa fẹ̀. At the beginning, you are joblika joblakunaku. You are joblika jobnakunaku. You need to start from somewhere. Àfi tí o bá fẹ́ ṣiṣẹ́ nìkan ló kù. Iṣẹ́ wà, but iṣẹ́ wo ló wà? Iṣẹ́ tó wà irritating. Wo lè bá àwọn èèyàn fasọ, wo lè bá àwọn èèyàn gbé láàárùn, wo lè bá ènìyàn ṣe anything to get what you need. Don't have the mentality tí bá pe ọba Solomoni bí a mo lè rí 5,000 gbà lọ́wọ́ ẹ̀, tí bá pe gbà mo lè rí 10,000 gbà. No, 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 don't have the tó ń bá wá o, má sì mí gbọ́ o. Mi ò ní téèyàn bá fún ẹ lówó pé kò dáa o, but kẹ́ ló máa wọ DM ènìyàn, kẹ́ ló máa tọrọ owó yẹn sí rubbish. Ẹ má máa sí ilé tẹ́ máa fi sí ẹ lọ gbé láàárùn. Ok, ibi tó bá ti ń gbé láàárùn, Ọlọ́run lè gbé aláàánú pàdé ẹ tó máa empower ẹ. Ṣùgbọ́n o jókòó sílé, wo believe pé ẹnìkan máa help ẹ, ebi àlù ẹ pa. Àwa tí a sọ̀rọ̀ níbí yìí, gbogbo yín lẹ mọ ibi iṣẹ́ tẹ́ ti bá mi náà. Ẹ̀yin Instagram, àwọn Facebook ló lè jẹ́rìí sí iṣẹ́ kábúkábú ni mò ń ṣe náà. Mi ò jókòó tẹ́tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń fún mi lówó tó tèpètèpè ni mo fi ń gbowó lọ́wọ́ yín náà. Ẹ lóò mò ń lọ síbi kábúkábú mi, tí bá tún padà dé, máa tún padà sórí program. Ìgbà tí mo dẹ̀ sí kábúkábú yẹn dé stage kan, èèyàn kọ́ dẹ̀ pè mí pé ọba Solomoni náà, o ti ju ẹni tó lè máa ṣe kábúkábú lọ, yá, àwọn máa fún ẹni 5,000 yẹn every day. Deliver mi 5,000 every day. Tí bá ti ṣe kábúkábú lọ, mo gbọ́dọ̀ tí owó bá ti pé 5,000, mo ń padà bọ̀ lé nìyẹn. Ṣèbí òun náà lélẹ́yìí, ibì kan ló máa ti bẹ̀rẹ̀. O ò fẹ́ ṣe anything, ò ń believe pé ẹnìkan máa wá help ẹ. Tó bá tọrọ lé ní, sóò lè tọrọ lọ́la, sóò lè tọrọ lọ́túnla? Fine. Oh God, man, create a space for yourself. Wá àyè fún ara ẹ, no matter what. Wá àyè fún ara ẹ, bó bá òun kó kéré, bó tó bí, kò sí nǹkan tó dàbí nǹkan yìí. Nǹkan mi ni ₦5 yìí, ₦5 mi ni. Ó yàtọ̀ sí wípé mo fẹ́ lọ gba 10,000 lọ́wọ́ ènìyàn kan. Ẹ lọ ní mentality yẹn. Ẹ má sì mí gbọ́, mi ní kẹ́ má ran àwọn èèyàn lọ́wọ́ o, but àwọn oore kan wà tí ò gbúdọ̀ ṣe. Tó bá ṣe, o help ẹnìyẹn, o bá yẹ ẹnìyẹn jẹ́ ni. Torí ẹni tó wọ díẹ̀ mi wá sí tó tọrọ ₦5,000 tí mi ò fún, kàbí mo sọ̀rọ̀ burúkú sí, á sunkún. Tó bá sunkún, hello sir, pọ́npọ́n tẹ́ni kí wá rùn lánàá yẹn máa wá. Ó lè jẹ́ pé ibi tó ti ń rún pọ́npọ́n yẹn ló máa ti rálá ẹnu. Mi ò ṣèkà fún ẹ, mo ṣoore fún ẹni. Adánilóró fagbára kọ́ ni. Mentality yẹn ti pọ̀ ní Nàìjíríà jù, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má máa ní mentality yẹn wípé ẹ jẹ́ kí wọ́n dé ẹ̀mọ́ ẹ̀ bóyá máa lè 5,000, 2,000, 3,000. No, go and work, find a space for yourself. No, bó bá ṣe òun kó kéré tó, lọ wá àyè fún ara ẹ. Lọ sọ fún tí ò bá rí iṣẹ́, create iṣẹ́ fún ara ẹ. Èmi fúnra mi ló create iṣẹ́ fún ara mi. I'm a shoemaker, I'm a day job man. Iṣẹ́ tí wọ́n kọ́ ṣe nílé ayé mi, torí mi ò kàwé, shoemaker ni. Shoemaker yìí mi ò kọ́ o. Mo lọ jókòó tí àwọn málà ní níbi tó ti ń rán. Tí bá ti dé láti ìgbà yẹn ní àwílò kọ àpò kan bọ̀yẹ̀ ẹsẹ̀ dé, àpò kan bọ̀yẹ̀ ẹsẹ̀ dé. Ìgbà yẹn ₦300. Tá bá ti báyàn lọ sóko, tá bá ti lọ gé oko, a máa dé ní 2 o'clock lọ́sàn-án, 300 la máa ń gbà. Tí bá ti dé, màá lọ sọ́dọ̀ àwọn málà yẹn ní sábò, màá lọ jókòó tí wọ́n bọ́ ṣe rán bàtà, màá máa wò wọ́n. Ìgbà tí mo gẹ̀ẹ́tì bọ́n ṣe ń rán, èmi náà lọ gbé àpò shoemaker, mo bẹ̀rẹ̀ sí ń ya àwọn àgọ́ kiri. Màá lọ sínú àwọn àgọ́, màá lọ sínú àwọn àgọ́, màá lọ rán bàtà. Ìgbà tó yá, mo kó lórí ẹ̀, mo bọ́ sórí ọ̀kadà. Ìgbà tí mo bọ́ sórí ọ̀kadà, ìgbà tí mo kó lórí ọ̀kadà, mo bọ́ sórí mọ́tò, mo fi ṣe kábúkábú. Ibẹ̀ lògo dé bá wa. A ò tọ́ mi ò kì í lọ́bì lọ́dọ̀ èèyàn. Èèwọ̀ mi láti kékeré mi ni. I don't believe in anybody. If you help me, you help me for your head. Okay? Ó lè dọ̀la kí n má kí ẹ, kì í ṣe pé bí mo fi ṣèkà. Mo fẹ́ kó máa mọ̀ wípé you are not my God. Tọ́lọ́run ò bá fún ẹ lágbára, ò ní ṣe. Okay? Ara ẹ sí mi ló fà tó fi ṣe ni.
Torí mo ti rí àwọn tó ń dọ̀bálẹ̀ fún olówó tó ń padà tálákà kú. Ok, ilé ayé yìí, wá àyè fún ara ẹ, wá àyè fún ara ẹ. Create a space for yourself. Don't believe on top of anybody. Human being, any human being that help you, many of them want to help you to use you in future. They help you because they want to use you. They don't help you because they love you. Tó bá tó wá ń ṣiṣẹ́ ẹ, wàá máa tọ́jú bọlé díẹ̀díẹ̀. Látòrí ibi kábọ́kábọ́ tí mo ń ṣe yẹn ni mo ìjọ kan mo wá wò pé pẹ̀lú nǹkan tọ́lọ́run fún mi yìí, só yẹ kí n máa jìyà sá, ni mo fi bẹ̀rẹ̀ sí tọ́jú bọlé. Mo fi wá lọ pàdé bàbá tó sọ fún mi wípé ọba Solomon ẹ̀ ta ló fẹ́ kó bàbá àgbà, o ò gbúdọ̀ wá sọ kọ́lọ́ọ̀dù mọ́, pure white ni kó máa wọ̀. Débi pátá mi, pátá mi rì, pátá mi rì, pátá mi rì, débi pátá ó gbọ́dọ̀ jẹ́ white. Ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣe ètùtù every month. Nígbà tí n bá wọ ẹlòmíì tó bá pè mí, ẹ̀ ló ọba Solomoni, ẹ̀ á ti ṣètùtù lọ́sẹ̀ yìí, ṣé a tún lè ṣètùtù? Bó má ṣètùtù kú ni. Tí ògùn ẹ bá ṣe ń pọ̀ sí lọ́wọ́, má ṣètùtù, wàá ṣètùtù kú gbèrègede ni. Àgbà kú, a máa gbàdúrà kú ni, a máa ṣètùtù kú ni. Ìwọ tó bá ti dúró, ògùn ayé, ẹni tó bá ti dúró kú rè yìí. Bí ilẹ̀ bá ṣe mọ́ lógún ṣe pọ̀ sí, bí ògùn ẹ bá ṣe ń pọ̀ sí lógún máa tẹ̀lé. Ìwọ ló nígbà wípé no, ẹ fi mí lẹ̀, ẹ jápa. Bí o ṣe dúró lọ̀tá náà ò dúró náà. Ìjọ tó bá ti dúró, ọ̀tá borí ẹ mọ́lẹ̀. Ó dàbí ẹni tó ń sáré léènì, ó ń sá lọ, ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ ò tí ì débi tẹ́ ti fẹ́ dúró, ìwọ náà wá lọ dúró lọ́nà wípé ibi tó sì wá jìnnà, á lé ẹ bá, á fi ẹ lẹ̀ síbẹ̀. Bọ́rọ̀ ayé ṣe rí ni. Wọ́n máa ṣètùtù kú ni, wọ́n máa gbàdúrà kú ni, wọ́n máa ṣẹbọ kú ni, wọ́n máa so oògùn kú ni. Tí bá wo àwọn dìdìrín kan tí wọ́n bá ti ta àgbo fún wọn, wọ́n ní ọba Solomoni, ṣé àgbo tí a ta fún wa yìí báyìí, ṣé kíní yẹn ò ní padà wá mọ́ láéláé? Ṣé ẹ ò fẹ́ gbèpè? Ṣé ò ní jẹ oúnjẹ míì lọ́la? Ṣé ò ní jẹun lọ́la? Gbogbo oògùn tó wà láyé tí ẹ ń lò, sickness yẹn máa lọ fúngbà díẹ̀ ni. Ìdí nìyẹn tí àwọn doctor fi sọ fún ẹ wípé kí wọ́n máa ṣe check up. Kò sí doctor tó lè fún ẹ lábẹ́rẹ́ tó máa sọ fún ẹ pé for life ò ní sick mọ́. Wàá máa ṣe check up, torí nǹkan tó ń jẹ, ibi nǹkan tẹ́ ń jẹ lẹ ti ń kó àìsàn. Prevent nìkan ló wà, kò sí nǹkan tó ń jẹ́ curable. I come again, nothing like curable, prevent ló wà. Ìdí nìyẹn, ìwọ tó bá mọ̀ kó fẹ́ gùn lẹ́mìí, má jẹ́ kí nǹkan máa ṣe ẹ́ kó tó máa lo oògùn. Aláùdà kí ni mi dà? Báyìí gbé, báyìí bá bò mí, báyìí gbé, báyìí gbé, báyìí gbé, bá mi kó àgbo, bá mi kó àgbo, bá mi kó gbogbo àgbo sẹ́ẹ̀tì tó wà níbẹ̀ yẹn, kó bá mi kó àgbo yẹn wá. Mi ọjọ́ kan ò lè lọ kí n má lo àgbo. Kò dìgbà tí malaria bá ẹsẹ̀ lé mi gbé mi ṣubú kí ẹsẹ̀ wa máa sọ pé mo ní ìdí paracetamol. No, prevention is better than cure. Òun rí gbélé, òun rí àgbo kan rèé, ìkan rèé, tèmi personal lélẹ́yìí o. Àgbo kan lélẹ́yìí, àgbo kan rèé tí malaria lélẹ́yìí. Mi ò fẹ́ mọ nǹkan tó ń ṣe ẹ́, malaria òun rèé, malaria. Mi ò fẹ́ mọ bí ìyá malaria yẹn ṣe ya wèrè tó. Òun rèé bí kíni ṣe tó wà yìí níbi tó ya wèrè dé. Ìyá Abigail ló lè jẹ́rìí sí. Sórí ijọ́ tí mo bá ti mọ àgbo yìí, the way tí mo fi ń dòbò yàtọ̀. Ó tútù mọ́ bó ṣe wà yìí, ó ń ṣiṣẹ́ fún malaria tó ń ṣiṣẹ́ fún mọ́kọ́lé. Tí ò bá sú ọ̀ fún ẹ, kàn wá gba ẹyọ kan, jẹ́ kíkan sí ẹyọ kan fún ẹ. Àwa kì í ṣe ta o. Tó bá nídìí ẹ̀ special làwa máa wọnú búta máa lọ bá ẹ ṣe o. Jẹ́ kíkan sí ẹyọ kan ẹ fún ẹ. Kò dìgbà tí àìsàn bá gbé ẹ ṣubú, wàá ẹsẹ̀ wàá máa sáré. No, o gbọ́dọ̀ máa prevent ara ẹ, o gbọ́dọ̀ máa lo àgbo. Ìwọ tó bá gbàgbọ́ nínú hospital, o gbọ́dọ̀ máa lọ sí hospital all the time. Ẹ bá mi ṣe ara mi, báwo ló ṣe rí? Ọ̀rọ̀ ilé ayé yìí dàbí mọ́tò ni.
Tó bá ń lo mọ́tò, o ò yẹ ó yẹ lé ẹ̀ wò, ó yẹ omi ẹ̀ wò. Omi lásán ó lè knock mọ́tò, ó lè ba nǹkan tó pọ̀ lára mọ́tò jẹ́, ó lè já, ó lè omi là ó lè tómi bá gbẹ mọ́ mọ́tò ẹ, gasket ẹ lè já, á cause another nǹkan tí o expect. Wo nǹkan tó yẹ kó ná ₦5 lé nígbà míì, wo lè ná 1 million lé tó bá jẹ́ carelessness person. Orí mi pópópó bórí àlùjànnú yìí, orí mi tó ṣe pópópó yìí, wo mọ iye ọṣẹ tí mo ti wẹ̀ láyé, wo mọ iye ẹbọ tí mo ti jẹ kó tó di pé orí mi pa bíi ti gùn yìí, bí orí mi ṣe pàjẹ́ yìí, bórí àlùjọ̀nú yìí. Wo mọ iye ọṣẹ tí mo ti wẹ̀, wo mọ iye ẹbọ tí mo ti gbé kí n lè jẹ́ ènìyàn, kí ayé lè mọ̀ wá, kí a ṣe dá o, a ò ṣe dá o. Ẹ gbọ́dọ̀ like nǹkan tí a ń ṣe tipátipá ni, oògùn ni. Mo wá jókòó jẹ́jẹ́, wo wá ń sọ fún mi pé ọba Solomoni come and help you, káyọ̀rá pa ẹ́ dànù. Ìyálà ìyá ẹ ló help mi, àbí bàbá alákú bàbá ẹ ló help mi? Ìwọ náà gbọ́kọ aláwo lọ, kí ìwọ náà lọ ṣe títí ẹ. Tó bá dẹ̀ ti ń gbọ́kọ aláwo lọ, múra lá, wo mọ̀ pé wọ́n máa gbá a títí ìwọ náà wàá fi dé ibi tí wọ́n máa ti rí òtítọ́, kàbí kó wá bá ọba Solomoni direct, kí n ta òtítọ́ fún ẹ, kí n introduce ẹ sí babaláwo tó máa ta òtítọ́ fún ẹ direct. Wọ̀ wá rà á ni wàá sanwó, mi ò ní fún ẹ lọ́fẹ̀ẹ́. Do you understand the key now? That is King Solomon for. Èmi máa sọ àṣírí ayé fún ẹ. Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ lálẹ́, torí ọba ti sí, á jẹ́ pé orí ẹ ti kú nìyẹn. Má dúró kí àìsàn máa sí ẹ kó tó máa sáré. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tí ò kì í sọ máa lé Yorùbá, wo gbọ́dọ̀ ní ẹ̀pà sílé. Ejò lè bù ẹ́ jẹ lóru, nǹkan lè ta ẹ́ lóru, wo lè lá àwọn àlá kan, wọ́n lè fún ẹ lọ́fà lóru, wàá tiẹ̀ rí nǹkan kan bù mú ná kó tó di pé ilẹ̀ máa mọ́. Wo gbọ́dọ̀ ní nǹkan táwọn àgbà ń pè ní ẹ̀pà. Kó mẹ́ẹ̀ ná. Àgbò kan sì wà ń ta bẹ́ẹ̀.
Kí ni?
Ṣé àgbò kan sì wà ń ta bẹ́ẹ̀ kàbó ti tán?
Ẹ̀pà.
Ṣé àgbò kan sì wà ń ta bẹ́ẹ̀?
Rárá.
Gbé kíní wa. Kì í sòun eléyìí. Ẹ ti rí. Wọ́n gbọ́dọ̀ ní ẹ̀pà. Ìkọ̀kọ̀ lè ṣẹlẹ̀ lóru. Èèyàn mélòó ló fẹ́ pè lóru? Nǹkan kan ṣẹlẹ̀, wọ ẹsẹ̀ ń pè káàkiri. Àwọn dìdìrín mi àlọ́ pé pásítọ̀, ejò bọ́ ọmọ mi jẹ́, ó yá, help me to pray. Kì í ṣe iṣẹ́ pásítọ̀ nìyẹn. O gbọ́dọ̀ ní nǹkan tó máa suppress kíní yẹn kílẹ̀ tó mọ́. Bó jẹ́ hospital ló fẹ́ lọ. Àwọn olóyìnbó máa ń pe kíní kan ní first aids. Àwa ọ̀kàwé bọ̀tá díẹ̀ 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 máa ta sí wa létí. First aids. Kí ni wọ́n ń pè ní first aids? Ìgbà tí mo béèrè wípé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, nígbà téèyàn bá gé ọwọ́, nǹkan tó kọ́kọ́ ṣe tó fi dá ẹ̀jẹ̀ yẹn, bóyá wo wá ewé Akíntọ́lá, wo fi dí ojú ẹ̀, wo wá lẹ̀, ìyẹn náà pè ní first aid. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, nǹkan tó máa kọ́kọ́ ṣe tó máa lè prevent ẹ dé ibi tó ti fẹ́ gbà wòsàn náà pè ní first aid. Bóyá mi ò correct, but gbogbo yín ti understand nǹkan tí wọ́n sọ. Àwa ò kàwé, but a lọ school ọpọlọ. We don't go to school, but I go to school of Carica papaya and we go to school of medulla oblongata. Do you understand me? So ilé ayé tí a wà yìí, ẹni tó bá fẹ́ bá ẹ̀sùn jẹ́ sí bí ẹ máa gun, o ò lè jókòó tẹ́tẹ́lẹ̀. Bó o soríire wọn bàjẹ́, wọn pa ẹ́ dànù. Ayé mà ní ayé tó tó àkàmàrà, abùnẹ́jẹ́ funfun nẹ́. Ayé òmù kọ́kọ́ bu kọ́kọ́, afúnni lórí, afúniládìyẹ fi gba odidi orí lọ́wọ́ ẹni. Kí ló fàyè pè? Má ṣe o. Create àyè fún ara. Má jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí ẹ kó tó dìpọ̀ máa wá solution. O gbọ́dọ̀ máa jẹ nǹkan oríṣiríṣi sára. O gbọ́dọ̀ máa lo àwọn àgbo oríṣiríṣi sára. Débi wípé àìsàn ò ní lè ríbi jókòó sí ní àgọ́ ara. Kò dìgbà tó bá di rẹpẹtẹ kó tó dìpọ̀ máa ẹsẹ̀ máa sáré kiri. O gbọ́dọ̀ tọ́jú bọlé. O gbọ́dọ̀ ní babaláwo tó gbójú, tó ní mínì nínú ayé ẹ. Whether you like it or not, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, tó bá ti jẹ́ from Africa, Ìdí nìyẹn àwọn òyìnbó tó ní ọpọlọ, àwọn òyìnbó tó ní ọpọlọ, ìdí nìyẹn tó fi wá láti ìlú wọn, because they cherish what we have. Yorùbá ní nǹkan tó pọ̀, ṣùgbọ́n ìṣọwọ́ ló wa, we use it stupidity. A ò lò pẹ̀lú ọpọlọ. Ká nípa lò pẹ̀lú ọpọlọ, kò sẹ́ni tó máa lówó tó lẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé. So please, má yẹ kí anybody tàn ẹ́ jẹ. O ní ìdí babaláwo nínú ayé ẹ̀. O dẹ̀ ní ìdí pé kó gbàgbọ́ nínú ọba tó dáa. Babaláwo máa gbá ẹ o, but tó bá pẹ́ bó ti rìn wá bá gidi pàdé lọ́jọ́ kan. Mo dẹ̀ máa fún ẹ ládvice kan: tí babaláwo bá ṣe nǹkan fún ẹ, tó bá ṣiṣẹ́, má bàa jà o, torí nǹkan mi wà tó máa ṣe fún ẹ, after 5 years ló ẹsẹ̀ máa pick lára nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí. Iṣẹ́ tí mo lọ ṣe tí ò pick, after 6 years ni mo ẹsẹ̀ wá ń rí iṣẹ́ yẹn lára mi. Ìwọ tó bá ti ṣe iṣẹ́ wípé kí ìkọ̀kan máa ràn ẹ́, kàbí iṣẹ́ dá ẹbí padà, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tó bá ṣe iṣẹ́ fún wọn, ó lè tètè má dáhùn lára wọn. O gbọ́dọ̀ lọ ṣe sùúrù. So o gbọ́dọ̀ wá babaláwo tó gbádùn, o gbọ́dọ̀ wá rí kó ṣiṣẹ́ fún ẹ. O gbọ́dọ̀ wá pásítọ̀ tó ní mínì, tó gbójú, tó lè máa gbàdúrà fún ẹ. Ìwọ tó bá nígbàgbọ́ nínú àdúrà bọ̀, bó bá ṣe ń gbàdúrà, o gbọ́dọ̀ ní aláwo, because duty ṣe rí ọ̀rọ̀ ilé ayé yìí, ó dàbí doctors duty ni. Ẹwù ẹ̀yìn mi gàtàngàtàn fẹ́yìn àlùjọ̀nù yìí, ẹwù ẹ̀yìn mi gàtàngàtàn yìí fẹ́yìn àlùjọ̀nù yìí. Nígbò ẹ̀yìn ẹni tó dọ̀tí jù ní gbogbo àgbáyé, ẹ̀yìn mi ni. Bẹ́yìn mi ṣe dọ̀tí, mo like ẹ̀. Mi ò like ẹ̀yìn funfun, mo like ẹ̀yìn pupa, because mo ti jó oògùn, jó oògùn, jó oògùn. Everyday mo fi ń jó oògùn. Ẹ̀yìn bó ṣe pọ́n, oògùn ni. Now, ọ̀rọ̀ ilé ayé dàbí doctor ni. In doctor work, we have dentists, àwọn tó ń ṣe eyín, a ní àwọn tó ń gún abẹ́rẹ́, a ní àwọn tó ń ṣe operation. Oríṣiríṣi doctor la ní. Now, hear me very well now. Kí doctor tó ń ṣe eyín kó a máa sọ fún ẹ wípé o gbọ́dọ̀ lọ gba abẹ́rẹ́, wípé tára ò bá ti yá, tó bá ti ní malaria, wípé o gbọ́dọ̀ gba abẹ́rẹ́, tó yẹ kó gbọ́ sí lẹ́nu? Ṣé kò sí pé ó fẹ́ pa ẹ́ ni? Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ pásítọ̀, àfáà, wòlíì rí. Ìwọ tó bá gbàgbọ́ nínú iṣẹ́ wòlíì, ló máa ṣiṣẹ́ wòlíì ẹ̀. Ìwọ tó bá gbàgbọ́ nínú iṣẹ́ àfáà, ló máa ṣiṣẹ́ àfáà ẹ̀. Ìwọ tó bá gbàgbọ́ nínú aláwo, ló máa ṣiṣẹ́ aláwo ẹ̀. Bọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló gbọ́dọ̀ ní, whether you like it or not, o gbọ́dọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta. Èmi mi ò tó wá dúró lórí ọ̀rọ̀ babaláwo, àfáà. Mi ò dúró lórí ọ̀rọ̀ babaláwo, àfáà àti wòlíì nìkan. Mo tún wọnú professor, mo tún wọnú talisman. Yes, mo tún tọ́jú bọ̀ yẹn náà. Talisman, àwọn tali tó jẹ́ wípé tó máa send fún ẹ lóru, tó máa gbà lábẹ́ pillow. Bẹ́ẹ̀ ni, onídùúwé tó máa fi san owó. Tó bá ti san owó yẹn, tó bá transfer ẹsẹ̀ yẹn, abẹ́ pillow ẹ ló máa ti bá. Àtúwọ̀nú talisman. So kí ló fàtà fi ń ṣe? Torí pé kí ni? Àwa náà fẹ́ jẹ́ ènìyàn nínú ayé. A ò fẹ́ kí anybody fi kankan rú wa lójú. Àtọ́júbọ oríṣiríṣi àwọn nǹkan tí mo tọ́jú bọ̀ yìí, ìdí tí mi ò fi kàwé gangan ni mo sọ fún yín yẹn. Láti kékeré mi ni mo ti ń gbá research ilé ayé bọ̀, because mo bá tètè mọ̀ pé báwo ni Òṣùpá ṣe kọrin yìí. Oníkálẹ́ pé òun mọ̀ pé ilé ayé ogun ni. Ó ní òun bá ti mú àdá, òun ò bá ti mú ìbọn, òun ò bá ti mú ọ̀bẹ. Bàbá òun ló ṣe kọ́ ilé ayé ogun ni, kì í ṣe nǹkan tó lè kàn jókòó tẹ́tẹ́lẹ́ kó sọ pé ó fẹ́ sóríire níbẹ̀. Gbogbo àwọn tó ń wà ẹ̀sùn tó preach fún ẹ̀yìn ìrọ̀rùn ọ̀pá fún ẹ̀. They are bobolibo, they are bobolibo your generation. Wọ́n bòbò yín ni. Nǹkan tó ń ṣe ní kọ́nà ẹ̀rọ bá a. Ìdí nìyẹn tí mo fi lọ sí ẹbọ lọ́jọ́ tí mo sọ pé ó yá, ẹ fídíò ẹ̀ kí àwọn èèyàn mọ nǹkan tí ọba Solomoni ṣe ní kọ́nà. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, tí bá ń sọ fún yín níbí yìí wípé èmi ò kì í ṣe tutù, mi ò kì í ṣe bọ́, mi ò kì í ṣe gbá, gbogbo ilẹ̀ má gbàgbọ́. Mo ṣẹ́bọ́jú mọ̀nàmọ̀dàn. Kí ló ṣe àwọn arábí kẹ? Wọ́n lọ jókòó tẹ́tẹ́lẹ̀.
Wọ́n bá yí ẹ jẹ́, wọ́n pa ẹ, wọ́n fojú, wọ́n sojú fúrú, wọ́n pa ẹ, wọ́n sojú fúrú pípé òrí pípé kì í sàwọn. Wọ́n fẹ́ kí wọ́n fi tẹ̀ sàpínlẹ̀ ni. Ayé ò ní fi tèmi sàpínlẹ̀. Má gbà fáyé o. Gbogbo ẹjọ́ tá wa ń rò látàárọ̀, kí ni kókó nǹkan tá à ń sọ gangan? Tí o bá ní iṣẹ́ eléyìí tó máa fi lọ máa tọrọ, create iṣẹ́ fún ara ẹ̀. Ṣèbí iṣẹ́ ọ́fíìsì ni ò sí, tọ́jú bọ àwọn ṣọ́ọ̀bù yẹn kiri wípé ẹjọ́ tẹ bá ní disease girl tó bá yẹ pé 5,000 gan-an sọ pé wọ́n fẹ́ san fún ẹgbàá. Start from somewhere. Ó lè jẹ́ pé ibi tó ti ń fẹsẹ̀ palẹ̀ lọ síbi iṣẹ́ ló máa ti padà láìnú ẹ̀ bọ̀. Kó wà nínú ilé, kó a máa believe pé ẹnìkan fẹ́ wá ràn ẹ́ lọ́wọ́, àbúrò bàbá ẹ̀ kan ń bọ̀, àbúrò ìyá ẹ̀ kan ń bọ̀, daddy, àbúrò mọ́ mi Dangote ni ó máa ràn mí lọ́wọ́. Ayé ẹ̀ ta pa o. Tó bá dẹ̀ ti ṣe bó bá ṣe wá ń họ́dùzù láti jẹ́ ènìyàn nínú ayé, o gbọ́dọ̀ tọ́jú bọlé pẹ̀lú ẹ̀, o gbọ́dọ̀ fi kọ́kọ́ gbá nídìí so that kí iṣẹ́ ẹ kó tètè lè yọ. Wàá fi àdúrà gbá nídìí, wàá fi hàǹtú, wàá fi gbá nídìí, wàá fi tírà, wàá fi gbá nídìí, wàá fi awo, wàá fi gbá nídìí, wàá fi ẹbọ, wàá fi gbá nídìí, wàá fi ètùtù, wàá fi gbá nídìí, wàá fi oògùn, wàá fi gbá nídìí. Bó bá ṣe ń gbá nídìí, tó bá ṣe ń gbá nídìí, má bà tènìyàn jẹ́. Má lọ ṣiṣẹ́ lọ́dọ̀ aláwo tó máa lo èèyàn fún ẹ o, tó máa lo gbogbo òkú o, tó máa lo gbogbo orí ènìyàn o, tó máa lo gbogbo òkú tó ti kú o, tó máa sọ pé kó lọ wá ààfin wá o. Àwọn yẹn ń tàn yín ni o, wọ́n fẹ́ kó bá ìgbésí ayé yín ni. Má ṣe yẹn o. Má lọ bá àfáà tó máa sọ pé kó lọ wá irun aláboyún wá, kó lọ wá omi ara aláboyún wá. Má lọ ṣe yẹn o. Kò sí nǹkan tó fẹ́ dì láyé tí ewé àtegbò lè ṣe. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀ fún yín. I come again. Kò sí nǹkan tó fẹ́ jẹ́ láyé, ewé, egbò, ẹran tí kò lè ṣe. Ṣùgbọ́n lọ wá orí èèyàn wá, lọ wá ojú òkú wá, lọ wá egungun apá wá, lọ wá egungun ẹsẹ̀ wá, irọ́ ni o, kò wọ́ọ̀kì o. Wọ́n fẹ́ bà ayé ẹ jẹ́ ni o. Wọn ò mọ kankan o. Oògùn wà níbi tó oògùn wà o. Tó o bá mọ olóògùn, pè mí o, kí mú ẹ jáde o, tó bá lè sanwó mi o. Oògùn wà o, tó wọn ò ní lo anything fún ẹ o. Kò sóògùn owó o. Oògùn káyé nífẹ̀ẹ́ wà o. Oògùn nǹkan tó bá ṣe kó ṣàṣeyọrí nídìí ẹ̀, káyé má disturb iṣẹ́ ẹ wà o. Àwa olóògùn owó. Ọba àgbáyé ló ń sọ̀rọ̀ lọ́wọ́ o. Reality là ń sọ o. Fún àǹfààní ìwọ tí ò tí ẹ ń béèrè pé ẹ àwọn nọ́mbà babaláwo ìjọmọlúwàbí yẹn kọ́ ẹ, báwo la ṣe lè gẹ́ẹ̀tì ẹ̀? Ó dà pé ìwọ ò sí lórí íńtánẹ́ẹ̀tì látijọ́ yìí. Ayaba Mọ́rẹ́nikẹ́, ìwọ ti soríire tipẹ́, wo ti soríire tipẹ́. Ojoojúmọ́ mo fi ń sọ fáwọn ọmọ babaláwo ìjọmọlúwàbí pé kó bá mi bá ń rúbọ fún ẹ, láì fún mi lówó, láì fún mi ní anything, wípé ní owó tó bá fẹ́ gbà pé màá máa san, torí kò sí ọjọ́ tí ẹ ò kì í dùn mí nínú, kò sí ọjọ́ tí ẹ kì í ta mí lọ́rẹ. Ojoojúmọ́ mo fi máa ń dárúkọ ẹ sínú ètùtù tó bá ti fẹ́ ṣe wípé ayaba Mọ́rẹ́nikẹ́ o, bó ṣe ń kẹ́ mi yẹn, kí àwọn ayé bẹ̀rẹ̀ sí ń kẹ́ ẹnikẹ́ni tó bá ti fẹ́ dojú kọ kán para wọn dànù. Ojoojúmọ́ mo fi máa ń ṣe, torí nǹkan tẹ́ ń ṣe fún mi pọ̀. Kí ló dé? Ṣé èmi lọkọ yín ni? Ó dẹ̀ máa da fún ọkọ yín. Ká ní pé ọkọ yín nísìn, ká ní pé ọkọ ẹlòmíì ni, a sọ pé ọba Solomoni wo nìyẹn? Báwo ló ṣe máa máa sànde owó sí? Báwo ló ṣe máa máa ṣe gbá? Báwo ló ṣe máa máa ṣàwo? Á da fún yín, á da fọ́kọ yín, á da fún àwọn ọmọ inú yín. Bẹ́ẹ̀ ṣe ń yẹ́ mi sí, Ọlọ́run á yẹ́ yín sí. Bẹ́ẹ̀ ṣe ń fowó kẹ́ mi, Ọlọ́run á fowó kẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń dùn mí nínú, Ọlọ́run á dùn yín nínú. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ ń kẹ́ mi pọ̀ o, gbogbo yín náà là ń ṣàdúrà fún òbọ̀ tó jura lọ. Ẹ̀yin kíkẹ́ sápá tẹ́ ń ṣe kíkẹ́ ẹ̀kan lọ́dún, àwọn eléyìí ojoojúmọ́ náà fi ń kẹ́ wa. Ayaba Mọ́rẹ́nikẹ́ ò lè gba ọ̀sẹ̀ kan kó má fún mi lówó. Mi ò sóore fún o, mi ò rí rí o. Bóyá dúdú, bóyá pupa, mi ò mọ̀ o, mi ò mọ̀ bí tó ń gbé o. Àwọn yẹn nífẹ̀ẹ́ wa tọkàntọkàn, kì í ṣe àwọn tó máa ṣe oore fọ́ba Solomon tó máa pè mí lọ́jọ́ kejì. Àbúrò bàbá mi fẹ́ ṣe birthday, ẹ bá mi post ẹ̀, má bú ìpèlú ẹni.
Ṣé ètò pé o fún mi ní 1 million lánàá kí báyìí báyìí post kọ́ wàá sanwó mi kó tí báyìí post ẹ o. Mi ò kí sórí ọ̀fẹ́ o. Wọn rán mi sí ẹ o, ìwọ náà rán sí mi o. Èmi ya criminal gan o, mo sá lórí o. Wo fún mi 1 million, wo pè mí lọ́jọ́ kejì wípé àbúrò ìyá ẹ, àbúrò bàbá ìyàwó ẹ fẹ́ ṣe birthday, pé kí báyìí máa bu èpè lù ẹ, máa fi pè pa ẹ́ dànù. Ìwọ náà rán sí mi, wọ́n rán mi sí ẹ. Wàá sanwó post mi. O ò lè tó ipò sórí fún mi kó a máa mú mi lẹ́rú, kò fọ́ kò jọ́. O ò lè pàṣẹ fún mi. Do you understand the reality? Do you understand the key? Ṣé ẹ̀yin ti gbọ́ kí yẹn rí? Torí pé o fún mi ní 1 million lórí life, wá pè mí wípé ìyàwó ẹ fẹ́ ṣe birthday, kí báyìí post yẹ. Màá ṣépè sọ ẹ, màá ṣépè sọ ìyàwó ẹ. Ṣé mo rán ẹ kó fún mi lówó ni? Nǹkan tó máa sọ ni wípé ẹ̀ ló ọba Solomoni, àbúrò mi kan dẹ̀ fẹ́ ṣe birthday o, ìyàwó mi dẹ̀ fẹ́ ṣe birthday o, ẹ jọ, èlò lẹ máa gbà tẹ́ fẹ́ fi post ẹ̀? Wò ti pọ́nra ẹ lé. Mo lè wá sọ fún ẹ wípé mi ò gbowó lọ́wọ́ ẹ, wọ́n ti rán mi sí ẹ nìyẹn. Ṣùgbọ́n wo wá lo direct speech yẹn. Mo dẹ̀ ní sọ pé màá gbowó. Bó wá ṣe gbé wá ni, bí Holy Center bá ṣe gbé wá ni. Tó bá fún mi ní 5 million lánàá, tó wọ díẹ̀ mi wá pé ọba Solomoni, ìwọ fúnra ẹ gangan, ìwọ fúnra ẹ ni mo pè wípé mo fẹ́ ṣe birthday o, bóyá bá mi post ẹ, màá bu ìpèlú ẹ, màá béèrè lọ́wọ́ ẹ wípé ṣé mo rán ẹ kó fún mi lówó? Ṣé mo wá bẹ̀ ẹ́? O ní rárá. Why tó ṣe ń pàṣẹ fún mi ní ìdíṣẹ́ mi? Why? Kí ló dé tó fi sọ pé kí n máa bá ẹ post kan? For what? Sẹ́yìn lè ra data fún mi ni? Ṣé mo bẹ̀yìn kẹ́ sóore fún mi ni? Ó ní náà, tó bá mọ̀ pé ó fẹ́ ṣe kan, owó mi ò yẹ báyìí ni, kàbí ká má pàdé mọ́, wá ṣe kan. Ṣùgbọ́n tó bá sọ fún mi pé ọba Solomoni, ah, mo dẹ̀ fẹ́ ṣe birthday lọ́la o, èló lẹ máa gbà? Táwọn Holy Center bá jẹ́ sí mi lára, tí oṣù bá ti lé, ẹ máa rántí ẹni títí bá ti ṣe fún yín, nǹkan tẹ́ máa máa wò mọ́ mi rèé. Tẹ́ bá ranjú mọ́ òtún wájú mi yìí, ẹ máa rí ìlà kan níbẹ̀, ẹ máa rí mark. Ẹ̀yin tí TikTok, ẹ wo mark yẹn, mark yìí. Mark yìí, wèrè ló bù mí jẹ níbẹ̀. Tí oṣù bá tí ì lé, tó sùn bá tí ì lé sí mi lára, mo lè sọ fún ẹ pé má sanwó, má bá post ẹ. Wo rójú rere àwọn Holy Center lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ọ̀gángán oṣù, time tí wèrè yẹn bù mí jẹ lórí, tó bá ti wà, tó bá ti lé sókè. Wọ́n olùgbàdé ayé, ikú pa ẹ́, wàá regret wípé wọ́n mọ ọba Solomoni, iná ju ẹ lọ́jọ́ náà. Oṣù ti lé nìyẹn. Kì í ṣẹjọ́ mi, torí ijọ́ tí wèrè yẹn máa bù mí jẹ, kì í ṣe pé wèrè ojú títì. Mo ti sọ fún yín, kì í ṣe gba 100, máa tún padà repeat ẹ̀ lẹ́nìí. Sórí wèrè yẹn, aláwọ̀ òkun ni, mi ò mọ̀, girlfriend mi ni. Tí òsùn bá ti lé ní kíní yẹn máa ń ṣe. Mi ò mọ̀ pé òsùn ti lé, mo wá lọ do ibi tí mo ti ń ṣe fákàfókò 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 fákàfókò. Mo kàn gbọ́ Àtìkù charapu tí ìjà hain aláùdà pátá ni mo fi sájáde kó nínú yàrá pátá. Mi ò lè gbàgbé ọjọ́ yẹn, ọjọ́ má ní gbàgbé ni. Ibẹ̀ ni mo ti kọ́ Àtìkù charapu tí ìjà charapu. So ibẹ̀ ni mo ti gbọ́ language yẹn. Ẹ̀jẹ̀ bò mí. Ìgbàkigbà tí oṣù yẹn bá ti lé, ọmọ tó bá ta fèlèfèlè ní premises yẹn, ó lùgbàdì ayé. Reality mo ti sọ fún yín yẹn. Mi ò kí ń ṣe wèrè o, but mo dó wèrè. Ó dẹ̀ máa affect mi lẹ́ẹ̀kọ̀kan tí mo mọ̀. Ẹni tí Ọlọ́run dẹ̀ yàn mọ́ mi gẹ́gẹ́ bí ìyàwó, ó mọ̀. Tó bá ti dé sí mi lára, kò ní ta sí mi. Tí bá sọ pé this thing, I don't want it, filẹ̀ bẹ́ẹ̀. Má argue. Ok, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Mi ò hide anything fún yín. Mi ò kí sí wèrè, ṣùgbọ́n wèrè bù mí jẹ rí. Reality ni. Tó sùn yẹn bá ti lé, má bá mi sòsì. Ẹni tí bá bẹ́ èpò fún ní, ẹni tí bá bẹ́ èpè fún ní premises yẹn, olùgbàdì ayé. Ìpè wèrè ò dá lára. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ gbà mí síbẹ̀ síbẹ̀ síbẹ̀. Tó bá ti dé, ẹ mọ̀ pé ó yí. Ibi tí n bá dá sí yẹn ni kẹ́ ẹ máa wò. Ẹ má wo ibi tí mi ò dá sí. Àbí kò yé yín? Àtijọ́ tí wèrè ti bù mí jẹ lórí, mo mọ̀ pé ó affect mi díẹ̀. Ìsà inú mi. Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀ ní rí dààmú. So kó tó di wípé ó máa yí, ẹ jẹ́ kí tètè wá máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó dé bá mi níbí. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ó dàbọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ má yẹ kó lọ yí níbí, ẹ jọ. Ẹ ṣé o, ẹ ṣé.